Ike Ekweremadu are a senator in Nigeria's National Assembly. You have held high political office.
Bọ́rọ̀ kan bá ṣẹlẹ̀ láyé, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún wa láyé. Gbogbo ẹni tó bá ń bẹ ńlé ayé, ohun tá a bá ti fojú rí ká máa fi kọ́ra wa ní. Ọ̀rọ̀ ẹ̀kọ́ kíkọ́ ó ní gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láyé. Ó yẹ ká kọ́gbọ́n, ó yẹ ká ròǹdì mú bẹ̀. Kò sóhun tọ́rọ̀ ọmọ ò lè dákalẹ̀ láyé. Abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Kí ni bàbá, kí ni ìyá tó bí wa ò lè ṣe láyé ká lè gbáyé pẹ́ títí tí? Kí ni bàbá, kí ni ìyá tó bí wa ò lè ṣe lórí ọmọ? Ipa kí ni ìyá ò lè sà ká lè gbáyé pẹ́? Kí ni wọn ò lè dánwò? Arábìyamọ tó gbẹ́bọ torí kó lè dọlọ́mọ, arábìyamọ tó ń tọrọ bárà láyé kọ́mọ rẹ̀ ó lè jẹ́ èèyàn, kó lè ní láárí. Gbogbo làásìgbò jàgàjìgì jìgì jángán àwọn òbí lórí àwọn ọmọ wọn kò kéré rárá. Wọ́n fẹ́ kọ́ mọ́ ó gbáyé, wọ́n fẹ́ kọ́ mọ́ ó wà lókè èpẹ̀. Ọ̀rọ̀ Ike Ekweremadu àtòun àtaya rẹ̀ tó dẹ́ni ẹ̀wọ̀n, ikú ọmọ ni, ikú ọmọ ló ń pa yítalẹ̀. Gbogbo ẹni bá sọwọ́ tòwórò ẹ̀sìn mi agbájá. Àdúrà mi fún yín ni wípé Ọlọ́run ò ní fi iná ọmọ jó yín lágbára Olúwa. Mo fẹ́ kẹ́sàmí ẹ̀. Ẹni ìjà ò bá bá ní pera ẹ̀ lọ́kùnrin, nítorí kò sóhun tó bá gbàlagbà nínú jẹ́ bí ifá tí ò létùtù. Bí ṣòro ráńpẹ́ bá wọlé dé, ẹni táyé ń pè lọ́lọ́gbọ́n tẹ́lẹ̀ á wá dẹni tí ò gbọ́n rárá. Ṣé ẹ wá róhun tí ń jẹ́ Ọlọ́run ọ̀gá ògo, ọba alágbára ni. Ọ̀rọ̀ ọmọ ló fàdàmú ńlá fún Ike Ekweremadu àtaya rẹ̀ tí wọ́n fi wà lẹ́wọ̀n. Àmọ́ ṣá, síbẹ̀síbẹ̀, tá a bá bẹ́ràn wí, ó yẹ ká sì bẹ́ràn wí ná. Ẹ̀kọ́ ńlá gbáà nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ fún gbákejì olórí aṣòfin ní Nàìjíríà nígbà kan àná jẹ́. Ẹ̀kọ́ ńlá gbáà ló jẹ́ fọlọ́wọ́, fọlọ́ṣèlú àtàlágbára ọmọ Nàìjíríà. Nàìjíríà ni mo dé tó fi òṣìṣẹ́ fọlọ́wọ́, òfin òṣìṣẹ́ fọlọ́ṣèlú rárá. Tálákà nìkan oṣù lòfin ilẹ̀ yìí ṣiṣẹ́ fún. Ẹni ebi ń pa tó jí ìrẹsì onírẹsì bù kó lè róúnjẹ jẹ, ó wà lẹ́wọ̀n gbére. Ẹni tó fi báírò jí ₦40 billion, wọ́n ní kó san ₦5 million, kó sì mọ́ gbalẹ̀ bàbá tó bí lọ́mọ lọ. Bólówó bá pààyàn àgbogbo lálá. Ẹ wo ọjọ́ tí wọ́n ti wà lórí ẹjọ́ Timothy Adégòkè tí wọn ètí ìrẹ́jọ́ dá. Ẹ tó bá wọ́n jàjà àjà wà lórí ipò kékeré, àwọn sọ rẹ̀ dọ́lọ́wọ́n ọba. Àwọn olóṣèlú ò ní bẹ̀rù rárá. Aré bí wọ́n ṣe rówó ìlú jí lọ̀pọ̀ nínú wọn yàn láàyò. Ọba gbogbo akéwì yẹs, iná kékèké lomi ìgbín lè pa. Bí iná bá fẹjú tán, iná àjò ìgbín a sì jó karahun. Èmi ọba gbogbo akéwì tólúwa bá fẹ́ jọ́rọ̀ lọ́rùn dé góńgó, mo gbójú gbónu bóyá mo sì mú wọn wọ́n bí ẹlẹ́gùn Ṣàngó. Olúwa ọba ló fún mi ṣe, kì í ṣèmi alára. Èmi gangan náà ń lo òòṣà nínú akéwì tó yàtọ̀ yàtọ̀. Mo ti ṣàlàyé fún yín pẹ́yẹ olóṣèlú gbọ́dọ̀ ṣe rere lórí àléfà. Ohun ẹ bá ṣe lónìí, àrọ́mọdọ́mọ yìí sì lè padà bá ń bẹ̀ nígbà tó bá yá. Ojú ní kán ọmọ olè tí ń dájọ́ èésú tí gbogbo ará àdúgbò bá dá pátá, ilé bàbá rẹ̀ ní bọ̀. Ó bá jẹ́ pé gbogbo ọdún tí Ike Ekweremadu tó fi wà gẹ́gẹ́ bí deputy senate president, ó ti facilitate ilé ìwòsàn tó dágájíá, ó ṣeéṣe kó mọ̀ gbọ́mọ rẹ̀ lọ́lú òyìnbó láti ṣe pàṣípààrọ̀ kíndìnrín rárá o. Ṣùgbọ́n iṣó tó bá fẹ́ tẹ́ni yóò gbẹnu fùrọ̀ jáde. Asá rẹ̀ ni tó ṣe kidney transplant ní Teaching Hospital nílọrin Àfọ̀njá àti ní UCH nígboro Ìbàdàn tí wọ́n sì mórí bọ́. Ó yẹ ká tí gbogbo ilé ìwòsàn tí ń bẹ ní Nàìjíríà ṣe. Ọ̀pọ̀ àwọn ọmọ wa tó jẹ́ dókítà tó sì dá gáńjíá ló ti lọ lú òyìnbó ìgbà tíjọba Nàìjíríà ò fún wọn lówó déédéé. Ọ̀rọ̀ ń bẹ tí mo fẹ́ sọ nípa ẹ̀kọ́ tó yẹ kọ́mọ Nàìjíríà ó kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí. Mo sì ń padà bọ̀ wá sọ̀rọ̀ lórí dókítà olè jàgùdà páálí tí kì í sòun ni wọ́n fẹ́ lo kíndìnrín ẹ̀ tó gbówó rá. Olórí olè tí ń dáàbò ro dẹ ọba kéwì ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀.